Koiki Media, bringing the world closer to your doorstep. A wà ní ibi tí a máa gbé màmá wa Mrs. Juliana Olúbùsọ́lá Akíntóyè tí wọ́n máa sùn ní ibẹ̀ ni a wà ní ọwọ́ báyìí nílé bàbá wa Akíntóyè, ìyá Yorùbá, ìyá tàtà, sunre o ìyá wa. Koiki Media, bringing the world closer to your doorstep.